Ọ̀rọ̀ la fi dálé ayé tóun gbogbo fi ṣe déédéé. Ọ̀rọ̀ láṣẹ̀dá fi tóun gbogbo tó fi wà létòlétò. Ọ̀rọ̀ lè tún ayé ẹni ṣe, bẹ́ẹ̀ ló tún lè ba ayé ẹni jẹ́. Àgógó nìgó afẹ́fẹ́ ẹnu, àṣẹ ń bẹ lórí ahọ́n tó rọ̀rọ̀ lábómi òkun sọ tó fi ń rú ní gbogbo ọjọ́. Ọ̀sá gbóhùn Olódùmarè ló fi ń ṣàn láìwẹ̀yìn. Bí a bá rúbọ ayé tí ayé gún régé, bí a bá ṣètùtù fúngbà tí ìgbà tuntun ra, kí a má ṣàìrúbọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ tí í ṣe bọ ẹnu, torí gbogbo àkóso ìṣẹ̀dá alààyè pátá nínú ọ̀rọ̀ ló wà. Ọ̀rọ̀ ló ní fábáfá sọ tí fáfi fọ́rí lèmọ́mù afáàyè àkùránì bí ó bá wọlé alúà, olùṣọ́ àgùntàn gbọ́dọ̀ sọ àsọtẹ́lẹ̀, ogun ayé ẹ̀dá ó lè di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ń túni sílẹ̀ nínú ìdè, ọ̀rọ̀ ń sọni sínú ìdè ayérayé. Ọ̀rọ̀ ní lágbájá wí tó wà wíjàre, ohun ẹnu ní tàmẹ̀dófọ̀ tó fi ro àròjẹ̀bi. Òrófó bímọ mẹ́jọ lọ́jọ́ sí, ó ké bòsí pélé òun kú fọ́fọ́, ṣebí mẹ́jọ ọjọ́ ló padà fò lọ. Yorùbá pọ́rọ̀ àṣírí ò ṣe ń sọ fìtílà, àfi bíná bá kú, táyé bá tún pògiri létí, ọmọ ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ó sọ̀rọ̀ sọ, torí tọ́ tó bá balẹ̀ ò tún ṣe kó mọ́. Ayé kún fún gbọ́rọ̀gbọ́rọ̀ tó ń wá ṣubú ẹni, bọ́ tó bá mọ púpọ̀ ń pa ẹni, yóò ṣòro kí wọ́n lékè ẹni. Ọ̀rọ̀ ẹ̀mí àìrí tí ń ṣiṣẹ́ rírí.